Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́olúwa, the baby of Yorùbá Nation. Ẹ wá ra ohun tá à ń ta o, gbogbo lòwò làwọn ṣe ń bí báyìí tiwa o. Ẹ ti rí báyìí, this is our African store. We have different different kind of African food títí dórí tapioca, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ ìsàlẹ̀ báyìí. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K, àwọn àpolówó létà. Ẹ já wọ ṣóònà.
Báwo ló ṣe ṣe? Kí ló fa irú ẹ̀ tó fi ṣẹlẹ̀? Then tírú ẹ̀ bá ṣẹlẹ̀ ńgbà míì, báwo ló ṣe máa ṣe? I felt betrayed. Èmi nìkan kọ́ ni nurse tó wà lórí ìkànnì tó dẹ̀ ń sọ̀rọ̀. Why tó fi jẹ́ pé iṣẹ́ mi làwọn èèyàn máa ń target? Why? Tó bá bú mi tí mo bá bú ẹ, tàbí tó bá sọ, tó bá pàṣàmọ̀ sí mi tí mo pàṣàmọ̀ padà sí ẹ, tó bú mi ní kíkan tẹ́mi náà ta ẹ́ ní kíkan padà, the next thing, iṣẹ́ mi ni wọ́n máa lọ fún. Mo wò ó, mo ti múra, mo ti fẹ́ jáde, mo dẹ̀ débi tí mò ń lọ tí mo ti fẹ́ ra nǹkan, mo dẹ̀ park sínú complex yẹn, mi dẹ̀ lè jáde nínú mọ́tò mi. Omi kàn jáde, ó kàn dà lójú mi wàràwàrà. Omi kàn dà lójú mi wàràwàrà. Ṣé tó bá jẹ́ pé mò ń tajà, mo ní shop tí mo ti ń tajà, tí àwọn people yìí mọ̀ bẹ̀, ṣé wọn ò ní lọ sọná sí? Ṣé èmi fi irú ẹ̀san fún wọn padà? Ká tiẹ̀ wá sọ wípé Sọjí olówó yọ, mi ò bá ẹ, mi ò bá ní physical ìjà, mi ò bá jà. Ìjà tí òun àti òkété tí wọ́n bá mi jà, òun ní pé Fọlá gbéṣẹ́ wá fún mi, mo dẹ̀ rò òtítọ́, mo kúrò lẹ́yìn Fọlá. Wọ́n bú mi, bú mi, bú mi, wọ́n ṣe shows fún mi, èmi náà dá shows wọn padà. At the end of the day, wọ́n máa padà kọ lẹ́tà sí NMC. NMC ìdánù dídànù yẹn kọ́ ni mò ń sọ. Kí ló mú wọn tó fi jẹ́ pé iṣẹ́ mi ni wọ́n target? Ká sọ wípé nǹkan tí wọ́n wá ń sọ fún NMC yẹn pé NMC náà ó wà lára nǹkan tó jẹ́ pé wọ́n lè fi fúnyàn ní caution, kó suspend èèyàn tàbí kó máa supervise èèyàn. Ṣé mo pé ó máa wà lórí fáìlì èèyàn? Ìyẹn ré kọjá. This was 2019 or 2000 or something tí Sọjí ṣe tiẹ̀, 2021 thereabout, yes, 2021. Ìyẹn kọjá lọ. Gbogbo yín lẹ mọ̀ bí Esabod ṣe máa ń bú mi lórí ìkànnì yìí. Tá a wá fẹ́ bá mi parí ìjà, èmi náà bá parí ìjà, òun ló máa ń wá, mo máa ń dúró. But torí pé mo lẹ́mìí ìdáríjì gan-an ni, gan-an to a fault. Wọ́n á wá, àwa the last one tó wá, tó wá ṣe, tó dẹ̀ boomerang fún, tí mo sọ pé láyéláyé mi ò lè bá parí ìjà mọ́. Lẹ́yìn yẹn, ó bú mi ní títa, èmi náà bú ní títa. Ó blog mi, èmi ò mọ̀ bọ́ ṣe ń blog èèyàn, but èmi fẹnu mi mo fẹnu mi bú, mo fẹnu mi blog ẹ̀. Òun náà ó gbé mi lọ sórí 41 million or 100 million viewers tó ní lórí Google. Ó fi mí pawó rẹpẹtẹ. Nígbà tẹ́mi náà bú padà, ó kó group jọ, ó ní kó lọ máa report mi ní NMC. Èyí tó pèrè ẹ̀ ní Aṣípa, ó wà ń bẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ Christiana, ó wà ń bẹ̀. Wọ́n wá fi gbogbo ẹ̀, wọ́n fi ká oyún oyún, wọ́n wá gbé yẹn, gbogbo wọn sign lẹ́tà, but ẹni tó fi ayé ẹ̀dẹ̀ òun ni olóyún ke òkété. Wọ́n gbé mi dé NMC just June 25, 2025 ní lẹ́tà yẹn dé NMC. August 20, NMC write mi, wọ́n email mi pé àwọn gba báyìí báyìí o, ṣùgbọ́n àwọn kà á, àwọn rí i pé kì í ṣe ẹjọ́ tó kan àwọn. Exactly nǹkan tí irú nǹkan tí Sọjí ṣe. Sọjí lọ tiẹ̀, ó lọ mọ́ abẹ́ Rufus lẹ́sẹ̀, ó ní kíyẹn wá kó ya fọ́tò ara ẹ̀, kó ya ẹsẹ̀, kó ya gbá. Ìyẹn náà òun yà, ó fẹnu kọ́, ó gbá àwọn videos mi. NMC dànù. Nígbà yẹn, NMC tẹ̀ ní kí n mú evidence wá, but mo lọ sí RCN. RCN ní àwọn ò tí gba evidence kankan, àwọn kọ́ máa bá NMC, àwọn máa jọ fọ́ code of conduct yẹn tútútú lábàá. Ìgbà tí RCN bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, NMC káwọ́ sókè báyìí, wọ́n kọ lẹ́tà sí Sọjí, wọ́n kọ lẹ́tà sí mi. NMC wá advice èmi Adébíyí ọmọ parí ọlá aláṣọ àdúrà pé kí n sue Sọjí. Ẹ ó dàn fún mi o, ẹ jọ, àǹtí mi ló ń pè mí láti Nàìjíríà, ìjọ tó lọ́mọ.
Pè yín padà.
Mo ti kágo ẹ̀ ṣá, ó máa dé ní òní sọ́la.
Ó dáa.
Gbogbo àtàwọn nǹkan mi tó yẹ kí daddy kó wa, mo ti kágo ẹ̀.
Okay.
Ọmọdé ló máa gbà, ó máa pè yín.
Okay, no problem ma. Màá wá, màá pè yín later. Ẹ má worry, màá pè yín. Ẹ jẹ́ kí n ṣe tán, màá pè yín later. Ṣé ó ti yé yín mà? All right ma.
Ẹ tó bá
So nígbà tí Sọjí, bí mo ṣe ń sọ, RCN, Royal College of Nursing, àwọn ni wọ́n ṣì stage one náà ni o, stage zero. Wọ́n ṣe kọ lẹ́tà sí, wọ́n ṣe email mi báyìí, wọ́n tẹ email mi, wọ́n pè mí lórí aago ni. Wọ́n wá ṣe send email sí mi. So bàtà wọ́n send email sí pé àwọn gba referral o láti ọ̀dọ̀ Abraham Coker o. Mo wá pé RCN. RCN ní kí ni case náà? Wọ́n kọ́, wọ́n fi case náà, case note, mo send ẹ̀ sí RCN. RCN wá pè mí padà pé tí NMC bá pè mí, tó pè mí lórí aago, kí n má gbé call wọn, tó bá email mi, kí n sọ fún wọn pé RCN is handling the case, they should first of all contact RCN, pé wọn ò ní right àti contact mi mọ́, ìyẹn NMC o. The next thing, RCN ló wá bá wọn láàrin within 20 days náà ni RCN náà jọ gbé gbogbo ẹ̀ tọ́jọ́ ṣe. RCN wá pè mí pé case yẹn o, wọ́n ti dàbàrú ẹ̀, ó ti go under the drain, wọ́n ti flush ẹ̀, wọ́n ti dà sínú toilet, wọ́n ti flush ẹ̀. NMC wá ṣẹ̀ṣẹ̀ kọ email sí mi pé àwọn ò understand ẹ̀ to that extent, pé so RCN ti handle ẹ̀, gbogbo nǹkan tí RCN dẹ̀ kó wá o, kí èmi o kí n sue Sọjí Olówó yọ tí n bá fẹ́, pé advice táwọn fẹ́ mi nìyẹn. Mi ò lówó lọ́ọ̀yà, mi ò lówó solicitor. Wọ́n fi Sọjí Olówó lọ́lẹ̀ o, ó lọ, ó jẹ lọ, ìsàn kankan. Bí mo ṣe rí nìyẹn. Bí mo tiẹ̀ lówó lọ́ọ̀yà, tó bá fẹ́ gba lọ́ọ̀yà tó bẹ́ẹ̀ ṣẹjọ́ nílùú yìí, ó kéré jù, wàá ná £1,500. Wàá máa lọ court, wàá máa lọ, wàá máa bọ̀, wàá máa lọ court, wàá máa lọ, wàá máa bọ̀. Sheer waste of time. 1,500 ni màá fi jẹun, màá fi ṣe nǹkan sí NGO mi. Ìyẹn lọ. June 25, mo gba lẹ́tà, email ẹ, wọ́n send ẹ Dorcas àtàwọn aṣípa gbogbo wọn, six of them, but Dorcas ló spearhead ẹ̀, tó ní oyún òun o, mò ń bú oyún òun. Mo dẹ̀ tún lọ collaborate, mo collude mo partner òun, ex partner òun. Àwa bẹ̀rẹ̀ sí ní bú òun látijọ́ tó ti lóyún báyìí láti ń bú òun, torí náà ni pé òun wà in distress, òun ò lè sùn, òun ò lè wo. Tóun bá ti ṣí Facebook báyìí, èmi lòun máa rí. Àyà ń wá ń já, òun wá ń gbọ̀n, òun ò lè jáde kúrò nínú ilé torí pé ẹ̀rù ń ba òun. Wọ́n tiẹ̀ pè mí 2 months. August 20, mo kàn rí email ní pé àwọn gba referral kan, so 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 date o, àwọn máa jù sí mi o, kí n lọ wò ó nínú kinní mi. Wọ́n fún mi ní pé kí n lọ fi pin number mi wò ó, but kò sí nǹkan táwọn máa ṣe sí. So wọ́n fi referral yẹn hàn mí nígbà tí mo ṣí email, tí mo ṣí inbox mi ṣàtúnṣe tán refer mi láti lọ. Mo rí gbogbo ẹ̀ ń bẹ́ẹ̀. RC NMC advice Dorcas pé iṣẹ́ nǹkan tí bá ṣe fún personal thing làwọn kà sí, pé kó má gbèrú ẹ̀ wá sọ́dọ̀ àwọn ọmọ òun, kó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, kó lọ fẹjọ́ mi sùn. Nítorí ọlọ́pàá bá ṣe, tí ó bá wá sue mi, tí n lọ sí court, mo tó win, táwọn ọlọ́pàá caution yẹn àpọ́tọ̀, different types of winning ló wà, pé táwọn ọlọ́pàá bá caution mi lórí nǹkan yẹn, result yẹn, èmi gangan fúnra mi ni màá mú wá fáwọn táwọn aṣẹ̀ṣẹ̀ wá ṣiṣẹ́ lórí ẹ̀. Same thing náà ní kémi náà ṣe. Èmi náà dẹ̀ fẹjọ́ ẹ̀sùn àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá náà sọ fún pé kéèyàn máa fi ṣe èèyàn dúnkòkò mọ́yàn, it's harassment. Máa fẹjọ́ ẹ̀sùn ọ̀gá ẹ̀, máa fẹjọ́ ẹ̀sùn ọ̀gá ẹ̀, tó bá ṣe báyìí, máa fẹjọ́ ẹ̀sùn ọ̀gá ẹ̀, tó bá ṣe báyìí, máa fẹjọ́ ẹ̀sùn ọ̀gá ẹ̀. Àwọn ọmọ pa harassment, wọn mọ̀ pé bully ni. NMC rí bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá rí bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá wá sínú ilé mi ń bì, wọ́n fún mi ní case number, wọ́n dẹ̀ bèrè lọ́wọ́ mi. Wọ́n nítorí pé àjọ ní physical altercation, kò sí pé bóyá èèyàn kan lùyàn kan, kò sí pé ẹ̀jẹ̀ jáde, ìpè caution làwọn lè fún for now, pé ṣùgbọ́n tó bá tún ṣerú ẹ̀, àwọn máa wá escalate ẹ̀. Wọ́n ní ṣé inú mi dùn sí? Mo dẹ̀ nínú mi dùn sí. I'm sure ó ti gba caution yẹn because it's harassment. Iṣẹ́ èèyàn, mo bú ẹ, lẹ́yìn ìgbà tá a jọ búra wa tán, ó tún gbéra pa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, question kan tí mo ti wá bá tí mo wá ṣe sórí online ni pé tí wọ́n bá wá gba iṣẹ́ mi lọ́wọ́ mi, ṣé wọ́n feel pé màá lọ pokùnso ni? Àbí mi nínú àwọn èèyàn tó tiẹ̀ máa dìde sí mi, tó máa tiẹ̀ nínú ẹ̀yìn tẹ́ ń wò mí náà, tẹ́ máa tiẹ̀ dìde sí mi bó ṣe oṣù kan, ẹ̀ sì fi augment mi, tí màá fi lè sọ pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe lẹ́yìn ẹ̀. Nínú ẹ̀ ni àwọn platform ojú abẹ ọmọ òsèǹnì Ni wọ́n ti ń sọ nǹkan míì entirely ní orí platform ẹ̀. Lọ́jọ́ yẹn ló kàn ló bá dẹ̀ dáhùn lónìí. Ṣé ẹ mọ UK nurse yẹn? Ẹ mọ UK nurse yẹn tó gbèjà Lizzy yẹn? Ṣé ẹ mọ̀ pé wọ́n ti gba P number ẹ̀? Tí wọ́n bá gba P number mi, ṣé mo wá tọrọ jẹ lọ́wọ́ ẹ̀ ojú abẹ́? Zima mọ̀mọ́ alálùbáríkà, I love you. O ṣe ètò tó ṣe lánàá, God bless you. Ẹ mà ní rógun àdó mọ́ o. Àbádẹ̀tún ní ká retrace step wa díẹ̀díẹ̀, ká máa nǹkan tá a bá rí lójú títì lórí Facebook, ká máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmì ní time. Ṣé ẹ rí Erelu kó wá sórí ìkànnì yìí? Kì í ṣe pé Erelu ò ní nǹkan tó máa ṣe o. Topic tí Erelu fẹ́ wá treat ní orí ìkànnì yìí lọ́jọ́ tèmi àti wọn jọ ń sọ̀rọ̀, ó kéré jù tájọ ń kọ́, tájọ ń sọ, tájọ ń sọ, tó ń sọ fún mi, tó jẹ́ pé àwọn ló ní idea yẹn, it's over 18, but kò sí time ní. Nígbà tí Erelu sì ní one grandchild, àwọn ọmọ wọn àti ọkọ ọmọ wọn àti ọmọ wọn, wọ́n jọ ń ra róbóróbó. Three grandchildren náà nísìn. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ wọn ti travel, ọkọ ọmọ wọn náà ti travel, ọ̀dọ̀ wọn làwọn ọmọ wà. Ṣé àwọn ọmọ mẹ́ta ibi tó ti ń sá kiri, tí ìyá ti ń lọ sókè, tó ti ń lọ sísàlẹ̀, tó ń kígbe ẹjọ́ ẹ ìwọ wá ìyá ìkíní kan ṣe gbá ṣégbè ló ti ráyè ṣe chat show, wọ́n á tún lọ síbi iṣẹ́. Same here. Individual ọmọ yìí tájọ jẹ́ nurse, tó mú mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, tó mú mi gẹ́gẹ́ bí ìyá, tó mú mi gẹ́gẹ́ bí ìyá, tó mú mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, tó jẹ́ wípé wàá kàn wò sùsù, "Mummy, mo rí bàtà kan, kí ni size yín?" Tí wàá send ẹ̀ sí mi. Mo sọ fún gbogbo yín pé mo wà ní laundrette, washing machine mi bàjẹ́. Ó kàn pè mí, nǹkan bí ló fẹ́ bá mi sọ á ló níbẹ̀ yẹn ń pariwo. Mo ló ń pariwo. Ó ní bo lẹ́wà? Mo ní mo wà laundry. Ó ní kí lẹ̀ ń ṣe? Mo ní mò ń fọṣọ ni. Ó ní kí lẹ̀ ṣe washing machine yín? Mo ní ó bàjẹ́. Ọjọ́ kẹrin, washing machine land sẹ́nu ọ̀nà mi, kò sọ fún mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá gba washing machine, wọ́n ní ta ló gbé? Mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé Yínká ló gbé washing machine wá. Mo pè é, àì má sọ fún yàn kankan, kò so many things ló fẹ́ ṣe fún yín, kìnnì kan kìnnì kan. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣé wàá rò pé ọ̀tá ẹ̀ ni? Ó ń fún mi ní nǹkan láti gáàgọ̀ fún mi, láti di ẹnu mi mú, láti so mí lọ́wọ́, nítorí pé tó bá bọ́ síta, tó bá sọ pé "I give her things, I give her things, I give her things," nǹkan mẹ́ta náà ló sì fún mi o: bàtà méjì àti washing machine. It's a lot of money. Mi ṣiṣẹ́ sí lọ́wọ́ bó ṣé ẹ máa rò pé irú ẹni bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀ní ṣẹ́ mi ṣẹ́ mi rò ó. Ṣùgbọ́n nítorí pé o fẹ́ gag mi lẹ́nu, kí n gag Lizzy, wàá máa gbẹ́nu sọ̀rọ̀ Lizzy. O ò dẹ̀ ní fẹ́ kí Lizzy sọ̀rọ̀ sí ẹ. Tó bá ti gbẹ́nu sọ̀rọ̀ Lizzy, tí Lizzy fún ẹ pàápàá, wàá sá wá sọ́dọ̀ mi: "Mummy, Lizzy ti bú mi, kí lẹ fẹ́ ṣe sí?" Màá ní kí ló dé tí wọ́n náà lọ bá tó lọ bú? "Mummy, mi bú mọ́kò advice ẹni ṣó." Tó o bá ti like nǹkan tó ń sọ, wà ká pass. Ẹ lè rí comment mi yàtọ̀ sí olú ọ̀dọ̀ aláyọ̀, tó jẹ́ pé èmi gangan ni láyọ̀ tí màá comment bí mo ṣe fẹ́ sórí page Láyọ̀ Ari Stubborn, tó ń jẹ́ Láyọ̀ Ìjọ̀gbọ̀n, tó dẹ̀ ń jẹ́ Láyọ̀ Stubborn. Mo ti mú page yẹn, page mi ni. Mo lè yàgbẹ́ sórí page yẹn, mo lè sùn sórí page yẹn, mo lè dátọ́ sórí page yẹn. Kò sí nǹkan tí mi lè ṣe. Mo máa ń túraká gidi sí orí page yẹn ni, but ẹ lè rí mi kí n túraká sí orí page bẹ́ẹ̀, sórí page ẹlòmíì bẹ́ẹ̀, ju ti Láyọ̀ Ari Stubborn lọ, torí àjọ ń sùn nínú ilé, àjọ ń jí ni. Mi ṣe nǹkan kan fún ẹ. Lẹ́yìn ìgbà yẹn, tóun àti Lizzy tọ́jọ́ ṣàtakò síra, mo dẹ̀ sọ fún, mo ní Lizzy tó ń wò yẹn kì í ta síyàn, ṣùgbọ́n èèyàn ò lè sọ fún yàn pé bí mo dẹ̀ bí iṣẹ́ pé nǹkan tẹ̀mí náà ń ṣe yìí sìn, mò ń vet àwọn nǹkan tó wà nínú mi ni. Mo dẹ̀ lè sọ fọ́dún kan, mo lè sọ̀rọ̀ Yínká TNT fún ọdún 10 bí mo ṣe wà yìí, nítorí nǹkan tó ṣe fún mi, bí ẹni pé ọkọ mi, ọkọ disappoint mi, bí ẹni pé kan nú àwọn ọmọ mi ó ṣe nǹkan tí ò yẹ kán ṣe fún mi. Nǹkan tí Yínká TNT ṣe fún mi nìyẹn. Yínká TNT, ó lè sẹ́ pé ò dárúkọ mi, but wọ́n mọ̀ in your heart of hearts pé mi ló ń bá wí, èmi ló ń bá wí. Gbé ara ẹ ṣépè kó rí òhò, má ṣọ́ wa ní kámẹ́rà, but kó mọ̀ pé ìhòhò lórin, kó gbé ara ẹ ṣépè, kó fi gbogbo nǹkan tó wà nínú ayé ẹ ṣépè pé mi Adébímpé Aláṣọ Àdúrà kan ló ń bá wí. Ó wá wò sùn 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 láìṣẹ́, Ẹ máa ẹ ojoojúmọ́ ní Tòkunbọ̀ Abọ́dẹrìn tí a mọ̀ yìí pé ó ń gbọ́rọ̀ láti ọ̀dọ̀ ejò tó ṣe jẹ́rì, ó ń gbọ́rọ̀ láti ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó tó wá ń bú Lizzy Anjorin. Ẹ̀dẹ̀ sẹ́ pé wọ́n ṣe nǹkan kan fún ẹni kó máa ṣe. Ẹ̀yin lẹ máa sọ fún yàn nínú ọ̀tọ̀ náà yàn, ẹ̀yin lẹ máa sọ pé ó ti tó, kó dákẹ́. Tó bá fẹ́ sunkún fún 10 years, òun ló lẹ́nu ẹ̀ náà tó fi ń sunkún. Tó bá dẹ̀ fẹ́ sunkún lọ́jọ́ kan, àròkàn àròkàn òun ló mú Lizzy jáde. Ẹ rí i pé níjẹta àbọ̀jọ́ wo ló sọ pé, "Ah, ṣé mi ni mò ń sọ nǹkan báyìí?" Ẹ̀yin lẹ sún òun dé báyìí. Mo wá wà nínú shoes tí Lizzy wà yẹn, kéèyàn kan wá sọ pé, "Ah, ẹ bọ̀tẹ́ ti sọ̀rọ̀ lánàá, ẹ ti ṣe educational show, ẹ ti ṣe professional show, kí ló dé tẹ́ tí wá jáde ń sìn?" Yínká TNT disappoint mi gan. Ó dùn mí, ó mú sword ńlá, ó fi gún ọkàn mi. Mummy ẹ̀ ti kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún mi àtẹ̀gbọ́n mummy ẹ̀ nígbà tí kìíní Sérúbù and Séráfù lórí fídíò báyìí, wọ́n pè mí sí. Ìwọ náà ló fún mummy ẹ̀ ní nọ́mbà mi, tó pè mí, tó kúnlẹ̀ àtẹ̀gbọ́n wọn, tó dúpẹ́ lọ́wọ́ mi bí mo ṣe handle case yẹn bí abiyamọ nígbà yẹn lọ́hùn-ún. Ṣe bá ara àwọn kan tó ń support ẹ pé bó ṣe sọ fún àwọn Kérúbù and Séráfù yẹn ló dáa, ṣùgbọ́n mo wù ẹ́ pé ojú kan ẹ̀ pa lọ́wọ́ ìyá ẹ̀ ìnífẹ́ kò sọnù. Mo dúró, mo wá sórí bí mo ṣe jámayàmá, mo ṣe gúdúgúdú, mo fún ẹ jẹ. Ẹni tó bá wà mẹ́ẹ̀ kó bá mi block part conscious yẹn, ẹ block ẹ dànù. Ó dà ní pé orí girl yẹn, bóyá boy ló wà mí, ó dà ní pé orí ẹ ti yí. Utterances, if my utterances are that bad, why don't you utterances back to me? Like you, part conscience that you came here now, I don't know you. You came here and you started writing your utterances is bad. Ṣé nǹkan tí wọ́n kọ sí mi yẹn sìn tí bá gbọ́, máa fọwọ́ rẹ lórí ródódó àbí máa gbọ́yàn sí ẹ lẹ́nu? Kí n ṣépè fún ẹ, káyé ẹ bàjẹ́, káyé ẹ bọ́ tì ní kó ṣọ́kú dànù. Bóyá fake profile Yínká TNT ní àlè sọ, because ó pẹ́ tí Yínká TNT ti wà nínú fracas, ó pẹ́ gan gan. Now why will I? Ó sọ́njọ́ yẹn náà, ó sọ fún mi the same thing náà ní Jókòtadé sọ fún mi. Ẹ rí i pé mi ò ń ta sí Jókòó. Jókòtadé ọjọ́ yẹn tó wá sọ̀rọ̀, mo wá pè é, ó ní, "Jókòtadé, tó bá ń ṣe show ẹ, má dárúkọ mi, má tó bá bú Lizzy, má forúkọ mi sí." Jókòtadé ni, "Ẹ mummy, ṣe bá take Lizzy over me?" Of course I will pick Lizzy over you. I will pick Lizzy over you. Same thing náà ní Yínká sọ́njọ́ yẹn. Ṣé wàá máa mú Lizzy ṣáájú o? Yes, I will pick Lizzy a million times over you. Lizzy ò ń ganu sọ̀rọ̀ lọ́rọ̀ jẹ́ ẹ̀ ló ń dúró. Àwọn èèyàn ni àwọn èèyàn lè rí, ẹ lè rí fídíò ẹbí mẹ́fà, ìpè ló ṣe, ìpè ló ṣe, kí ló dé ṣe pé báyìí yeyeyeye. Ẹ fẹ́ mọ̀ọ́dí tó fi ń ṣépè. Nǹkan tó gbà, ó máa sọ pé there is limit to human endurance. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe máa gba nǹkan, bí mo ṣe máa gba èébú, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ṣe máa gbèébú. Ó bú Lizzy ní títa, ó fún ẹ ní kíkorò wáìwáìwáì, ó wá bá mi. Mo dẹ̀ sọ, mo ní, ṣé mo ò ti sọ fún ẹ? Mo ní tó o bá like nǹkan tó ń ṣe, kúrò lórí platform ẹ. Must you go? Ẹ wọ́n lọ síbẹ̀, àwọn tó kọ́tà so ni, àwọn kọ́tà so tó rí, ó gbọ́dọ̀ díẹ̀ pé owó elépo díẹ̀ tí ẹ kó máa lọ, kó má ṣe ṣòfun, kó má sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé kọ́tà máa sọ nìyẹn, mummy? Kàkà kẹ́ mú Lizzy kẹ́ nà ẹ́, kàkà kẹ́ gbá, kàkà kẹ́ ṣúmọ́lẹ̀, kàkà kẹ́ kọrí ẹ̀ mọ́kì, kàkà kẹ́ ṣe gbá, kàkà kẹ́ ṣe wó. Mo ní ìwọ kọ́ ló máa sọ nǹkan tí máa ṣe fún mi. A million times I will choose Lizzy over you. Tó bá jókòó ẹ̀ jẹ́jẹ́, tí ò ta sí ẹ, kò ṣe ṣó fún ẹ rí, kò wá bẹ́ẹ̀ rí, kò wá bẹ́ẹ̀ anybody rí, ẹ̀ ń gbèjà, ń gbèjà yìí náà ni. Mo dẹ̀ sọ yẹn bẹ́ẹ̀ fún nígbà tí mo ń joyè, tí mo wà ní Nàìjíríà ní 2023. Yínká TNT wà ní Nàìjíríà náà. Yínká TNT ó wà ní Nàìjíríà nígbà tí mo ń joyè náà, but ó hype ara ẹ ju bó ṣe rò pé orí lọ. Ó hype ara ẹ ju bó ṣe rò pé orí lọ. Oníṣẹ́ ìyá Ìbàdàn ń bọ̀, mo ní ó dàbẹ̀ ń pọ́ ń bọ̀. Ọba ńlá ńkọ́? Mo ní for sure, ìyẹn ń bọ̀. Mo ní ìyàwó Tẹríba gan máa wà ń bẹ̀. Ah, ó ní wo ò fẹ́ káwọn people yẹn kọ́ máa wá kí ẹ, kọ́ máa wá jókòó sẹ́gbẹ̀ẹ́, kọ́ máa wá ya fọ́tò. Ó ní oṣù ń rò ó. Mo ní tó bá wà, ò lè jókòó sọ́tọ̀ náà, kó ta kété, kó kàn kí gbogbo wọn lẹ́nu, hi hi hi. Ó ní òkè, òun ti gbọ́. Tá a fi ṣòye, Yínká ò yọjú. Lizzy, bẹ́ẹ̀mi àti ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ tó bá ṣe close tó, wàhálà mi rò pé ó máa wá. Àjà ni Lizzy ń gbé, Lẹ́kí, Lẹ́kí Àjà. Mi ò mọ difference nínú Àjà àti Lẹ́kí. Ẹ̀yin tẹ́ ẹ bá gbé bẹ̀, ẹ má bínú. Mo ṣàmọ̀pọ̀ náà kan náà ni gbogbo ẹ̀ lógún lọ sáálù rẹ́rẹ́. It took her and her husband 8 hours from Ajah To Alari, two extreme ends. She came, she saw, and she conquered. She was there with me, with her husband. Ohun tí mo dẹ̀ gbé sílẹ̀ bí ó ṣe so standard nǹkan tí ó máa ń jẹ, ó fẹnu bàbá ẹ̀, ó bu ṣíbí méjì, ọkọ ẹ̀ náà bù, wọ́n dẹ̀ mu drink, wọ́n bá mi ṣe one hour, wọ́n dẹ̀ padà. Àmà ètò gèlètè tó mí fì apakúnṣe nírú wọn ṣe. Ìwọ wà Nàìjíríà náà, ò débẹ̀, you think you are too much. So when I choose Lizzy over you, even not like that, mo ní mi lè bá ẹ gbàjà, mi lè bá sọ̀rọ̀ sí nítorí tiẹ̀. Kí ló dé? Ìwọ ni kò má dé platform ẹ̀ mọ́, kó máa ṣe nǹkan tiẹ̀, kó dẹ̀ gbàgbé ń pọ̀ ọ̀rọ̀ Lizzy. A dẹ̀ sọ síbẹ̀, but a máa ń sọ̀rọ̀ nípa iṣẹ́, nípa nǹkan míì, bóyá every 3 days, every 2 days. Mo wá rí kò pè mí for 5 days. Èmi náà wá ṣe bí àgbàlagbà, mo wá pè nọ́mbẹ̀. Mo pè láàárọ̀, kò gbé. Mo pè lọ́sàn-án, kò gbé. Mo pè lálẹ́, ó ring ring, kò gbé. Mo pè bẹ́ẹ̀ fún bí ọjọ́ 2. Bá a ṣe pera mọ́ títí di wákàtí àti ọ̀wọ̀ yìí nìyẹn. Láti gbà yẹn, a máa throw shades. Gbà kan ló kọ́ sórí kinní ẹ̀, igi àràbà kan máa wó, igi kinní kan máa ṣe kinní, àwọn ìpè ńláńlá. Kò sí nǹkan tó kàn ẹ́. Òun ti gba freedom o, òun ti free nílé ayé òun báyìí, òun ti free. Kò sẹ́ni tó di ẹ̀ mú tẹ̀ ń ṣe títí ẹ. Thank you. Bí mo pé nǹkan ti fún mi insta ẹ ṣé, ẹni tó fún mi insta yẹn, bóyá Guru the boy ni. Thank you so much. Títí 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 tó fi débi tá a bára wa yìí, àṣé ọ̀tá ni Yínká right from the beginning, tó fi jẹ́ pé iṣẹ́ mi ní target ẹ̀ to instigate gbogbo ayé, 1.7 million followers tó ní, pé kí gbogbo yín parapọ̀ lórí ọmọge Saida tó o mọ̀. K1 ó ṣẹ̀ṣẹ̀ rírí náà ní níjọ́ tó mú ẹ lọ sílé náà ló máa rí K1 rí àtàmú àtàmú ẹ. To know people by force. O mọ ẹni tó ń jẹ́ ọmọge Saida. Tó bá dẹ̀ mọ́, ṣó bá sọ̀rọ̀ rí? Tí ọmọge Saida tó ní ìhòhò, tó mọ̀ bí ìhòhò ń ṣe di orí íńtánẹ́ẹ̀tì, kì í ṣe pé wọ́n kàn sọ a rí ìhòhò ní orí platforms MySpace, TikTok, WhatsApp, Thread, Twitter, Telegraph àbí Telegram, Facebook, TikTok view once, Adult Entertainer TV, Adult Entertainment TV, gbogbo ẹ̀ ló wà lórí Facebook. Ó lè má ṣe báyìí, at least wọ́n gbójú ẹ̀ síbẹ̀, wọ́n dẹ̀ ṣiṣẹ́ òbí ọyàn ẹ̀ díẹ̀, wọ́n cover yòókù. Àdèmọ́ ohun tí wọ́n ń sọ, gbogbo èèyàn ló sọ̀rọ̀ ń pa ẹ̀, but èmi ni mo kọ́kọ́ sọ̀rọ̀ ń pa ẹ̀. Ló wá pé gbogbo ayé 1.7 ló ní ọmọ nọ́ọ̀sì kọ́ gba pin number ẹ̀ ní ọmọge sádábọ́ bí o ẹni tó bá kí la gbé, kí la jù, kí ló fẹ́ gbaṣẹ́ mi fún? Ẹni tó bá fẹ́ gbaṣẹ́ èèyàn, ọ̀tá èèyàn ni. Ẹni tó fẹ́ gba iṣẹ́ ìṣẹ́ lẹ́nu mi ló bọ́ síta, ló ṣorí fìrì, ló ṣorí fìrì gbọ̀n. Tó fẹ́ gba iṣẹ́ ní ẹnu mi, tó bá gbaṣẹ́ náà tán, ṣé wàá ṣiṣẹ́ tèmi mọ́ ti tiẹ̀ ni? Ẹni tó wá gbé ìhòòhò síta, kí ni ká ṣe fún? Kí ni ká ṣe fún? Mo bá ọmọge Saida wí gẹ́gẹ́ bí mo ṣe máa bá àbúrò mi wí. Àbúrò mi tán bí tẹ̀lé mi, 57 years, ó pé 58 ní April 5, àbí kí ni báwọn náà ṣe sọ, 57 ní April 5, èmi máa pé 59. Ọdún kan àtòṣù 3 ni mo ṣàfihàn lọ tí mo ní láti sọ nìyẹn. Ohun tí Yínká ṣe, ó dùn mí gan-an gan. Ṣe é pé ó ti affect mental health mi? Mo gbé mọ́tò mi, mo dress up, mo kúrò nílé, mo dẹ̀ dé city center, mo park sí retail shop outlet ibi tí mo ti fẹ́ ra nǹkan. Mi lè jáde because I was just dripping in tears. Bí mo ṣe ṣáná sí mọ́tò mi báyìí, mo sunkún débẹ̀, mo dẹ̀ tún tán padà, mo sunkún délé. Ó dàbí kí nǹkan tó ṣe fún mi, ó dàbí ẹni pé bóyá.
Bóyá kí Dáre ṣẹ̀ mí, kí má mọ nǹkan tí màá fi ṣe. Ó dàbí pé kí Jẹ̀má máa ṣẹ̀ mí, kí má mọ nǹkan tí màá fi ṣe. Ó dùn mí gan, wọnú mi ò mo rò pé àìmọye àwọn tó jẹ́ pé wọ́n máa ń ṣẹ̀ mí, tàbí tó jẹ́ pé aláìkara wa tí wọ́n á fẹ́ ṣe nǹkan burúkú, tàbí tó ah, èmi ò yé tiẹ̀ débẹ̀ yẹn, jẹjẹjẹ ẹ yọ mí kúrò sẹ́tì yẹn o. Òun fúnra rẹ̀, àìmọye nǹkan burúkú tó máa wí iṣẹ́ sábọ̀ tí màá sọ pé, "No, she's just a toothless bulldog, don't take it that way." That is me. I don't hate people to heart. I don't. Ẹni tó bá hate èèyàn, tó bá wà vindictive, òun ló máa ròyìn pé ẹ jẹ́ ká ṣe fún, tá a bá gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, gàlégàlé á lọlẹ̀ díẹ̀. Mi mọ̀ pé mo rò pé tí wọ́n bá tiẹ̀ ń sọ níbì kan pé, ah, kí wá tiẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ yọ kó wá sẹ́ pé n ta máa ṣe fún ni pé ẹ jẹ́ ká gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Mo rò pé tí nǹkan bá wà bẹ́ẹ̀, ó máa sọ pé ṣọmọ èmi máa bá wọn sọ̀rọ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe mọ̀, but mi ò bá wọn sọ̀rọ̀ mọ́. In fact, mo hate wọn, but ẹ fi iṣẹ́ wọn sílẹ̀ fún yàrá pé single mother ni, òun nìkan ló ń dá nìkan tọ́jú ọmọ ẹ̀. Mi mọ̀ pé Yínká gan máa jẹ́ pé ó máa wà lára wọn tó máa instigate, because we have different opinions. Àṣé ọ̀tá nìyẹn. Christian máa ti wá sí mi gbọ̀bí áńgẹ́lì rẹ̀ ti wí, láàárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Yínká, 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 ah, kò bá má jẹ́wọ́. Ah, Yínká, bó tiẹ̀ rò ó, ó rò ó, iṣẹ́ mi tí mo jìyà fún, tí mo tọ́ ara mi, tí mo ta ní kíkà, tí mo ta ní kíkorò, ó rò ó pé ó fẹ́ gbà lọ́wọ́ mi tó o dẹ̀ ní point. Ah, Yínká, kò bá má jẹ́wọ́, kò bá má jẹ́wọ́, kò bá má jẹ́wọ́, kò bá má jẹ́wọ́, kò bá má jẹ́wọ́. Ah, yéé, ah. Ah.
Ojú òní tí yìí ò ní wá yìí tí ṣẹ́tírí. We have a lot of African food here, a lot of African food òun la ní níbí báyìí. We have different different type of food. Ṣẹ́tírí wọn bó ṣe lọ ṣùà ẹ? Tẹ bá fẹ́ ra yam flour, ó wà. Ẹ fẹ́ ra rice flour, ó wà. Ẹ fẹ́ ra poundo yam flour, ó wà. Ẹ fẹ́ ra wheat flour, ó wà. Ẹ fẹ́ ra fùfú flour, ó wà. Ẹ fẹ́ ra golden morn, ó wà. Ẹ fẹ́ ra corn flour, ògì, ó wà. Ẹ fẹ́ ra àkàrà beans flour, ó wà. Ẹ fẹ́ ra irú, ó wà. Ẹ fẹ́ ra ẹja gbígbẹ, ó wà. Ẹ fẹ́ ra edé, ó wà. Ẹ fẹ́ ra èlùbọ́ iṣu, èlùbọ́ iṣu ti fẹ́ tán. Àwọn tó bá tún rí sásìkò, tó bá ní lucky lọ́ máa rí àǹfààní èlùbọ́ iṣu àti èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ jẹ. Ṣẹwálé èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi, mo ní tó jẹ́ wípé èmi fún ara mi ni mo ra ọ̀gẹ̀dẹ̀ yẹn tí mo lọ̀ èmi fúnra mi bí mo ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Mo dẹ̀ tún ní àwọn red made tí wọ́n pack wá. These are the red made. This is the red made. Red made lélẹ̀ tó pack wá. I have never tasted it before, so I don't know bó ṣe rí, but according to wọn ló mú yes. Èyí tẹ́ bá ti jẹ product rí, ẹ mọ̀ pé ó mú yes, which I'm still going to try it. Tí kò bá da, tí màá rẹ̀ ni fún mi ní ìfọ̀kànbalẹ̀ pé yes, it's good, mi ìnira sí orí igbá. So eléyìí báyìí sí plantain flour òun lélẹ̀, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tó fine tó gbáski òun lélẹ̀. Bákan náà, èyí tẹ́ bá nídìí golden morn, golden morn náà wà. Gàrí yellow ó wà, gàrí white ó wà, ẹ̀wà olóyin ó wà, ẹ̀wà òló olótù ó wà, ata gúngún ó wà, ẹ̀gúsí ó wà, sachet tomatoes àwọn yẹn náà wà lóríṣiríṣi ni mo ní. Àwọn sachet tomato yẹn, mo ní ti jollof rice, mo ní ti àsun àsun lélẹ̀, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ó pọ̀. Mo ní bíbá. Tẹ́ bá dẹ̀ wá fẹ́ gino paste náà, ìyẹn náà wà. Gino paste wà, gino paste òun lélẹ̀. Tẹ́ bá dẹ̀ tún wá fẹ́ jollof, party jollof, this one is called party jollof. Product wo ni? Gino again, party jollof òun lélẹ̀, ó wà. Kò sí country tí mi lè send ẹ̀ sí. Tí oúnjẹ bá ti máa wọlé síbẹ̀, bàbá yín send ẹ̀. Then ata gúngún, Òun lélẹ̀. This is our ata gúngún. Ṣe ti rí báyìí? Ata gúngún wa lélẹ̀. Ọ̀gbọ̀lọ̀, ọ̀gbọ̀lọ̀ lílọ̀. Èyí tẹ́ bá fẹ́ ọ̀gbọ̀lọ̀, this is ọ̀gbọ̀lọ̀. Ọ̀gbọ̀lọ̀ lílọ̀ lélẹ̀ is very fine. Mo ti sè lára ẹ̀, ó mú yes dáadáa. Èyí tẹ́ bá fẹ́ ra rub, ó wà, ìyẹn wà nínú store náà. We still have another store again o. Ìyẹn náà lọ fún African food àti tó ọjà síbẹ̀. Tọ́jà bá ti débẹ̀, máa ń gbé yín débẹ̀, ẹ rí. Bákan náà, tẹ́ bá fẹ́ palm oil, 2 litre, ó wà. 1 litre, ó wà. Palm oil, epo mi dẹ̀ fine, epo tó fine dáadáa lélẹ̀, ó wà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ 4 litre banga, ó wà. Òun nìyí, 4 litre epo òun lélẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́, ó wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ pè Lady K. Tẹ́ bá fẹ́ rice ọ̀fadà, ó wà. Tẹ́ bá fẹ́ tapioca, tapioca ni. Ẹ̀yin tẹ́ bá like tapioca, tapioca ni, ìyẹn náà wà available. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ó wà. Edé wẹ́wẹ́, edé ńlá, ó wà available. Semovita, semolina, irú, gbogbo ẹ̀ ó wà available ní Lady K African Store. Lady K African Store, mo wà ní 76 Wentworth Street, Hamilton Downtown South. 76 Wentworth Street, Hamilton Downtown. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ feel free láti wá sí store mi. Ẹ lọ sí Google Play Store or kẹ́ lọ sórí normal Google. Tẹ́ bá ti type Lady K African Store, á gbé gbogbo view store mi, á gbé wá fún yín. Á dẹ̀ gbé location mi, phone number mi, á gbé wá fún yín. Ẹ lọ sí Google, ẹ lọ sí Google Play Store or Google gangan, ẹ type Lady K African Store, Lady K African Store. Tẹ́ bá ti type ẹ̀ sórí Google Play Store, ó máa gbé gbogbo location mi wá fún yín. Ẹ feel free láti drive down wá sí ṣọ́ọ̀bù mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè wá kẹ́dẹ̀ ní, ẹ pè mí lórí WhatsApp number. Any state tẹ́ bá wà ní Canada, màá bá yín ship oúnjẹ yín síbí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà ní outside country náà, tẹ̀sí ní Canada, tẹ́ bá fẹ́ patronize mi, kò síbi tí mi ò lè ship sí. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti ń ra African food lọ́wọ́ mi láti UK, láti America, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìfẹ́ tẹ́ni tẹ́ fi ń bá mi rajà, ní agbára Ọlọ́run, gbogbo ibi táwọn ọmọ títí náà bá ti ń dé, ayé a máa nífẹ̀ẹ́ wọn, nítorí kò easy kéèyàn dédé pè láti Amẹ́ríkà pé yá, send èlùbọ́, ẹja, edé sí mi. UK náà, send gàrí, send èlùbọ́. Ah ah, lọ́ọ̀lọ́ọ̀ yẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ lóore o. Ebi ara ebi ẹ̀mí kò ní pa yín. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ má gbàgbé pa ní ṣọ́ọ̀bù aṣọ wa náà, ìyẹn náà wà ńbẹ̀. A ní àyè títí àwọn spiritual product náà, ìyẹn náà ṣe kí ni, ìyẹn náà gbàsíkì, ó wà síbẹ̀. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹn ṣáà ti pé Lady K. Anything, even ní tí mi ò bá polówó gan, tẹ́ bá mọ̀ pé yes, ah, ẹ̀dẹ̀ nídìí nǹkan báyìí, ẹ pè mí wò. Tí n bá ní, máa jẹ́ kẹ́ mọ̀. Tí ò bá sì, máa jẹ́ kẹ́ mọ̀. Ní agbára Ọlọ́run, pọ̀nmọ́ Ìjẹ̀bú wa náà ó máa tó dé, àti ginger herbs wa náà, ìyẹn náà máa tó dé. Gbogbo ẹ ti wà lọ́nà, so máa tó dé. Sọ èyí tẹ́ bá fẹ́ ra irú lọ́fíńdà, ẹni lọ́fíńdà tẹ́ bá fẹ́, ó wà. Ṣẹ́rí pọ́tọ̀tọ̀ ni wọ́n àkó wọn papọ̀. Oníkálukú ló ní store títí ẹ̀. The same building náà ni, the same one entrance náà lẹ máa gbà tẹ́ máa fi lọ sí each each store fún oníkálukú. So ẹ ṣeun gan, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ojú òní tìyìn. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kójókó ti Lady K, gbogbo ẹ̀yin tẹ́ mú mi bí ọmọ, gbogbo ẹ̀yin abiyamọ ẹlẹ́yin ijó àánú, olórí aṣọ yín kò ní fàyà, ayé ò ní faṣọ yín ya, ayé ò ní gbọmọ pa lọ́wọ́ yín. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín ní orúkọ Jésù. Ẹ wá ní rí dààmú lórí ọmọ, lórí ọkọ. Gbogbo ibi tẹ́ ẹ̀ ń wojú Ọlọ́run fún oore sí, Ọlọ́run bá mi ṣe fún yín. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pákúrú mọ́kòdó dáadáa, àsìkò tútù la wà, ìṣe bẹ́ẹ̀ mo ṣe kàkọ́pọ̀ aṣọ mẹ́rin ẹ́ síbẹ̀ náà mo ṣe fílò òtútù yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu man power, ẹ wo bíbà, ẹ jẹ́ ìṣòfófó kan fún yín. Ẹ bá dóbò dáadáa, òtútù ò ní mú yín o. Ẹ bá dóko dáadáa, òtútù ò ní mú yín o. Tó bá yẹ pé èmi náà mò ń gbé sí body ní, kí ló ń jó tútù, òtútù ò ní mú mi o. So ẹ wá ra àgúnmu man power. Gbogbo ẹ̀yin mummy mi 30 70, ẹ má dá èèyàn kan bá sọ fún yín wípé 30 70, kẹ má dóko mọ́, ẹ má dá wọn lóhùn. Orí tẹ fi ṣèwé náà ló ṣì wà bẹ́ẹ̀. Kì í ṣe pé wọ́n change abẹ́ yín yẹn, wọ́n change ẹ̀ kàn máa fọ́ dáadáa ní. Ẹ máa fọ́ dáadáa, kẹ máa jẹun tó dáa, ẹ máa jẹ multivitamin tó wà pa, kẹ máa dóko yín ní ìṣò ibi ẹ bá lè dòde. Kò sí nǹkan tó fi ṣèyàn. Ẹni bá sọ fún yín pé kẹ má dóko, ẹni kò gbẹnu ẹ̀ sọ́hùn. Ṣó fẹ́ gbáradì lọ́wọ́ yín ni? Dóko dáadáa, dídó lóko ẹ. Ọlọ́run ò fi date, expiry date, kò fi sára obìnrin, kò sì fi sára ọkùnrin, torí tó bá fi sínú àwọn bàbá 90, wọn ò ní sì máa fẹ́yàwó kó máa bímọ. Ẹ lọ sábúlé, ẹ gbọ́ pé bàbá 90 years ó ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó, ẹ̀ṣẹ̀ bímọ. Kí ló dé tó okó tí ò expire? Ohun tó bá mú okó tí ò expire, òbò expire. Ẹ dóbò dáadáa.
Ẹ dóko dáadáa. So gbọ́, ẹ̀yin tẹ́ bá ní àgúnmu tẹ́ lè lò, ẹ pè mí. Àgúnmu máa ń pa wá jẹ́bi dán. Àwọn tó ń rà á mọ̀ pé yes, confam ni tí mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí ti diabetes, ṣẹ́yìn diabetes, àìsàn tó lágbára ní tó máa ń jáàgùn. Èmi ò kí ń parọ́ fún yàn. Àìsàn tó ní agbára tó máa ń jáàgùn ní diabetes. Ẹ̀yin tí diabetes yẹn bá ti pẹ́ lára yín, ẹ ra two pack, ẹ ra two pack. Kìdẹ́ ṣe àìsàn gidi ní diabetes. Lórúkọ Jésù, Ọlọ́run á wò wá sàn. Gbogbo àwọn tí diabetes bá ń ṣe, Ọlọ́run á bá yín pàdé, á lọ. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní diabetes, tẹ́ mọ̀ pé ó ti pẹ́ lára yín, two pack ògùn ilẹ̀ máa lò. Ẹ̀yin tó bá jẹ́jẹ́ wípé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, one pack is enough. A lot of people give testimony. Mo sọ fún yín pé mi kọ́ ni mò ń ṣe, mò ń bá wọn ta ni. Àwọn èèyàn dẹ̀ ló jẹ́ kí n lè máa kó wá sí Canada. Nàìjíríà ni máa ń direct wọn lọ tẹ́lẹ̀, but nígbà táwọn èèyàn ń rà, ẹlòmíà ní ẹni tó ti rà ló ní kí n wá rà, ẹlòmíà ní mo ti rà tẹ́lẹ̀, mo tún fẹ́ rà fún yàn níwájú ọ̀bọ ní májẹ̀mú. Báwọn èèyàn ṣe máa ń sọ fún mi nìyẹn. That is why tó fi máa ń tètè tán. So òun ló fà tí mo fi kó wá sí Canada. Èmi kọ́ ni mò ń ṣe, mo bá wọn ta ni. Àwọn èèyàn dẹ̀ ló ní kí n máa kó wá sí bíbá yìí pé yes, ó wà pa, ó máa wà easy àtowó gbígbé yẹn fún àwọn láti order. So ẹ̀yin tẹ́ bá ní ìdògùn diabetes yẹn, ẹ pè mí kí n bá yín send títí náà. Kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Same thing ti pakurumọkòdóbò dáadáa, amókò lè máa power ẹ́, kò síbi tí mi lè send yẹn náà sí. Èwo ló tún kù? Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig, a ní wig store, a ní jewelry store, gbogbo ẹ̀ ló wà bí. Jewelry store wà, wig store ó wà, aṣọ lóríṣiríṣi. Gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ wo eléyìí tí mo wọ̀ yìí sí ẹ ṣe ti rí báyìí. Mo sì ní another colour ẹ̀. Mo ní black báyìí sí, yes, black báyìí kù. Mo dẹ̀ tún ní tí ò ṣe black, tó jẹ́ bí blue. I think I have the blue colour too. Blue colour ẹ̀ wà. So mo láwọn aṣọ yẹn lóríṣiríṣi. Mo láwọn kaftan tẹ́ lè lò sí orí kí ló ti pè, irú bí mo ṣe múra yìí sí, òtútù mú, and ẹ wish àti lo native tó máa bo gbogbo ẹ̀ délẹ̀ gbágbágbá. Eléyìí sí ó kanlẹ̀ gbágbágbá ni, ó wà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ àwọn búbù tẹ́ lè lò láti fi rock party, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn búbù tẹ́ lè lò lájẹ́ tó jẹ́ pé láfíà tẹ́ bá wọ ṣòkòtò sísàlẹ̀, tẹ́ wọ polo sísàlẹ̀, ẹ tún wọ búbù lé lórí, ẹ wọ lé lórí tó máa fine dáadáa, ó wà available. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ọdún tí ń bọ̀, ẹ tètè wá rajà yín. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ wà ní diaspora, tẹ̀yin daddy mi, ẹ̀yin náà mọ̀ pé tó bá ti súnmọ́ àsìkò ọdún, téèyàn bá send ọjà àbówọ́dọ̀ ọjà, kò ń tètè deliver, kò ń tètè dé. So kó bá má ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí wa, ẹ tètè order ọjà yẹn. Wọlé náà ṣe ń tiraka àti kó gbogbo ẹ̀ wọlé kíákíá. So kẹ́ tètè order kí tètè bá yín send ẹ̀ lásìkò tí ó máa tètè dọ́dọ̀ yín. Ojú òní tí wàá mi ní wá yín tì. Ẹ ṣeun gan, ẹ kú àdúrótì, ẹ kú àtìlẹ́yìn. Ẹ ní agbára Ọlọ́run, ire, owó, ọmọ, àlàáfíà máa jẹ́ titi wa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, body cleanser, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra face cream, ó wà. Àwọn nǹkan lóríṣiríṣi, ọṣẹ àánú, ìṣẹ́gun, arọ́bí, gbogbo nìṣe, ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, àlákàlà, àmúbọ́, ìkórìíra, aṣínà ọ̀la, èyí tó máa darí olóore kíákíá wá fún yín, tí ẹ máa rí àánú gbà, tí ẹ máa rí ìyanu Ọlọ́run, ìyẹn náà wà. Èyí tẹ́ lè lò tẹ́ bá ń wá iṣẹ́, èyí tẹ́ lè lò tẹ́ bá ń wọ́kọ àbẹ́ ń wáyàwó, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tẹ́ bá dé store wa, ẹ máa bá ń bẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi ṣe ètò ojú òní tí. Call for your order. Thank you.